Bí ó gbiná àṣekágbá ìdíje dáhùn ìbéèrè nípa ọ̀rọ̀ ẹ̀sìn rẹ, 32 FM Ramadan Quiz, eléyìí tí ó jẹ́ àkọ́kọ́ ọrú ẹ̀. Òní náà ni àṣekágbá rẹ̀, inshallah, kí Ọlọ́run kó ṣe ní ìrọ̀rùn. Ẹ má jẹ́ á gbàgbé wípé ìpele àkọ́kọ́ náà ni kò mẹ́sì ó yọ níbi tá a ti ní olùkópa 17. 20 ni wọ́n, mẹ́ta wá ó kù 17. Níbẹ̀ ni a ti rí àwọn márùn-ún eléyìí tí wọ́n yọ̀yọ̀ sí ìpele tó kángun sí àṣekágbá: Ali Imran Ọpẹ́yẹmí, Adéwọlé Mọ̀rúdíyà, Bámigbádé Tọ́yìnbó Akóredé, Isiaq Muhammadu Muhammad Kunfayakun àti Mansur Abdulkudus. Nígbà tí àwọn méjì tí wọ́n sì padà yanyọ bọ́ sí ìpele àṣekágbá, Ali Imran Ọpẹ́yẹmí, òun yanyọ pẹ̀lú máàkì 19, 19 point, nígbà tí Bámigbádé Tọ́yìb A tí òun yanyọ pẹ̀lú 18 point. Àwọn méjèèjì náà ní máàkì wọn pọ̀ jù ìyẹn ní ìjẹjọ nígbà tí ìdíje ọ̀hún tó wáyé. Inshallah Rahman, àwọn méjèèjì náà ni wọ́n lẹ́ àǹfààní àti ẹ̀tọ́ nígbà tí wọ́n ti gba máàkì tó pọ̀ jùlọ láti bọ́ sí ìpele ti àṣekágbá tá mọ̀ sí final. Àwọn méjèèjì ọ̀hún náà ni wọ́n ti wà ń bí. Ali Imran Ọpẹ́yẹmí, òun jẹ́ ọmọ Ali Imran Ọpẹ́yẹmí, ó jẹ́ ọmọ ọdún 12, nígbà tí Bámigbádé Tọ́yìb tóun jẹ́ ọmọ ọdún 14. Àwọn méjèèjì náà ni wọ́n jọ mọ́ fà á mọ́ra wọn lọ́wọ́. Inshallah, ẹni tó bá sì gbégbá orókè lónìí, àwọn náà ni yóò láǹfààní láti wá gba ẹ̀bùn lẹ́rẹ̀ ilé tí Danabi Homes and Properties tí wọ́n ṣèlérí rẹ̀ tó sì ti wà ńlẹ̀. Ọjọ́ ọdún náà ni yóò sì mọ jẹ́ ìfàlẹ́nilọ́wọ́ ìwé ilé ọ̀hún. Àmọ́ lónìí, Danabit wọ́n ti gbé ẹ̀bùn ńlá kalẹ̀ fún ẹni tó bá ṣe ipò kejì, tóun náà tí ó tún gbà lọ lé láti fi dunnú lọ sí ilé. Ẹ jẹ́ á sáré lọ sí ojú ọjà. Ọmọ yìí dà, ẹ jẹ́ á sáré rojú ọjà. Nígbà tí a bá padà dé, ìdíje wọn wàá bẹ̀rẹ̀, táwọn ọmọ tí wọ́n láǹfààní láti mọ̀ mú ìbéèrè, wọ́n mú ìbéèrè, wọ́n bá ti mú ìbéèrè, á kà á sí wọn létí, wọ́n sì mú ìdáhùn rẹ̀ wá, inshallah. Wọ́n mú ìdáhùn rẹ̀ wá. Eléyìí náà ni yóò sì fún wọn láǹfààní láti mọ̀ kọ máàkì wọn sílẹ̀.
يا إمام المرسلين، يا مصطفى، يا شفيع العالمين، يا مصطفى.
Fresh breath is good, but strong teeth and fresh breath is even better. Use Oral-B 2-in-1 toothpaste for strong teeth and long-lasting fresh breath.
Kọ́lá. Lọ mú àpò rébété bílíìsì Hypo méjì fún mi.
Máàmi, méjì báwo?
Ẹ torí pé màá fi kan rẹ àwọn aṣọ funfun yìí, màá fi kan tó kù pa gbogbo kòkòrò.
Ṣùgbọ́n èmi ò rí kòkòrò kankan bíbá ẹ̀, máàmi.
Wo, wọ́n kéré débi pé o ò lè fojú rí wọn. Ṣùgbọ́n wá, ìdí nìyẹn tọkàn mi fi balẹ̀ lórí bílíìsì Hypo láti pa wọ́n pátápátá.
Jẹ́ káṣọ funfun rẹ funfun sí i, kí lè rẹ́ sì bọ́ lọ́wọ́ kòkòrò àìfojúrí tí ń fa àìsàn. Agbára àfọ̀mọ́ tó wà nínú bílíṣì Hypo yóò pa gbogbo kòkòrò àìfojúrí pátápátá.
Iléeṣẹ́ Novesola wọ́n ní kí n sọ fún ọ pé tòjò tẹ̀rùn gbogbo àkókò ńlẹ̀ dá ádámà nílò náà. Yàtọ̀ sí náà dògán tá a fi sun bọ̀lì lábà oko, àgàgà iná sólà tó ń gbàgbára láti mú òrùn. Tó bá gbé Novel sólà ní ọ̀tẹ̀lẹ̀. Iléeṣẹ́ Novel Solar wọ́n ti wà ní sẹpẹ́ fún pèsè àwọn èròjà sólà lẹ́lẹ́kàǹkà, inverter, solar panels and batteries, solar kit láti taná, láti charge battery, gbọ́ rédíò, kọrin jẹ̀gbádùn àti láti taná ẹlẹ́yin bíi méjì sí mẹ́ta, solar fan tó ń gbé fan láti taná sùn, dẹ́kun ẹ̀fọn amára níní, ṣokùnfà àìsàn ibà, solar flood light fáyíká ilégbèé àtòpópónà fúnṣẹ́ ìmọ́lẹ̀, solar freezer láti ṣe nǹkan jíjẹ mímu lọ́jọ́sí, omi síta fúnibàrà, solar CCTV camera ẹlẹ́yinjú àsáfàbò nílé iṣẹ́ àtọ́ ọ́fíìsì, solar water heater tí somi tútù di gbígbóná, solar water pump tó lè fami gòkè ní kànga, energy saving appliances, DC bulb, DCTV, DC fan tó ń gbàgbára náà sára. Bẹ́ẹ̀ làkànṣe solar product wà fún dókítà, lecturers, farmers, tailor àtàwọn ṣọ́ọ̀bù káríkárí. Novel Solar kan náà ń ló kájú ẹ̀. Kà sí wọn bó rajà lólùléṣẹ́ wọn tó wà ní Akíndélé Plaza, ìdójúkọ Adamasingba Stadium, Mọ́kọ́lá, Ìbàdàn, tàbí lẹ́ka iléeṣẹ́ wọn tó bá súnmọ́.
08187766005.
Novel Solar ló mójútó solar.
Egbògi kan ti délẹ̀ yìí, egbògi àtẹ̀jẹ̀ ṣe ni, ó dára fẹ̀jẹ̀ gidi gan. Veneto cleanser ló ń jẹ́ o.
Veneto cleanser ló ń jẹ́ o.
Ojú rẹ̀ ṣàǹjọ̀lọ̀ lójoojúmọ́, kí làṣírí ẹ wà rí?
Veneton cleanser ni.
Já mi sí, ọ̀rẹ́.
Veneton cleanser, egbògi àtẹ́jẹ̀ṣe tí bádọ̀tí ara wọ̀ yá ìjà rẹ̀ wọ́n mọ́lẹ̀ ṣe wọ́n yẹbẹyẹbẹ. Inú tó ń kú tó ń dàrú gbòdògbòdò kò bára rẹ̀ èrí inú ẹ̀jẹ̀. Amọ̀nà ti dé o.
Veneton cleanser, egbòogi atẹ́jẹ̀ṣe tí a fi ewé àti egbò ṣe ní ọ̀nà tìgbàlódé. NAFDAC fòǹtẹ̀lù Emi One Nigeria Limited ni wọ́n gbé Veneton cleanser jáde. A wà ní nọ́mbà 17 Ọba Akínyẹlé, off Adeogun Street, Aláàfin Avenue, Olúyọ̀lé Estate, Ring Road, Ìbàdàn. Telephone 08034051533 fún títà àti rírà. Ìwọ náà darapọ̀ mọ́ wa. Veneton cleanser, àmọ̀tẹ́kùn egbòogi tí ya gbogbo kòkòrò inú ẹ̀jẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́.
Tí a bá ṣe ni lóore, ọpẹ́ làádú.
Appreciation. Mo dúpẹ́.
Èyí ni láti dúpẹ́ lọ́wọ́ gbogbo mùtúmùwà, gbogbo ará ìpínlẹ̀ Ọ̀yọ́ àti agbègbè rẹ̀ fún ìfẹ́ tí ẹ fi hàn sí iléeṣẹ́ Titan Farms. Iléeṣẹ́ Titan Farms wọ́n fi àsìkò yìí kéde ayẹyẹ ọdún kan tí a dá iléeṣẹ́ wa sílẹ̀. Fún ìdí èyí, àti ṣe àgbékalẹ̀ ètò lọ́lọ́kan òjọ̀kan láti fi ṣàmì ayẹyẹ yìí. Lára ẹ̀ ni ètò ìgbáyégbádùn fún 100 opó lọ́kùnrin àti lóbìnrin, tó fi mọ́ pípèsè oúnjẹ àti àwọn aṣọ sílẹ̀ fún wọn. Ẹ̀túyẹyẹ ẹ̀túyàyà jáde wá sí iléeṣẹ́ wa láti forúkọ sílẹ̀. Gbogbo àdúgbò tó bá nílò kànga ìgbàlódé, ẹ rí i wípé ẹ kàn sí iléeṣẹ́ Titan Farms House nídojúkọ New Garage, Motor Dealer Park, Akala Expressway, Ìbàdàn, Ọ̀yọ́ State, Nigeria. Ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ tún wà o tí a ti pèsè sílẹ̀ fún àwọn ọmọ tí ó fẹ́ wọ ilé ẹ̀kọ́ gíga girama àti ilé ẹ̀kọ́ gíga fásitì. Ẹ wá gba fọ́ọ̀mù yín ní iléeṣẹ́ wa láti ọjọ́ Ajé, ọjọ́ 26 oṣù kẹrin títí di ọjọ́ 10 nínú oṣù karùn-ún ọdún yìí ni o. Ẹni yára lògùn gbé. Yára lọ sí iléeṣẹ́ Titan Farms House nídojúkọ New Garage, Mọ́tòdélà Park, Akala Expressway, Ìbàdàn.
Uncle Dentist, what are cavities and how does Colgate protect my teeth from cavities? Does it use Kung Fu?
No, dear. Most tooth pains are caused by tooth holes called cavities. When you brush daily with Colgate Maximum Cavity Protection, its expert formula locks natural calcium in our teeth and helps protect them from cavities.
It's time to upgrade to the world's most chosen toothpaste, Colgate, because Colgate locks calcium in.
Keeps cavities out!
Colgate is recommended by the Nigerian Dental Association.
My name is Data Lover Joe Mabel. Any I go know well. Oh. MTN Pulse don't come ring my bell. What's this I hear of data just for the night? You see, I'm a very, very big guy, but I don't joke with my giggy bites. So every year I get the free guy with this data plan for the midi night. 11 p.m. to 6 a.m. 2 gig, boy, I live the life. IG, TikTok is ready to go. Oh boy, I'm feeling fine because 11 to 6 in the morning. IG, TikTok morning. 2 gig, MTN Pulse, yes,
MTN Pulse. Do you? Dial *406# to join. Everywhere you go, MTN.
Studio. Alhamdulillahi rabbil alamin. Ní báyìí, ẹ jẹ́ á máa lọ sí ojú ọ̀gbagadè. Ẹ̀yin ọmọ yìí, Ọlọ́run fi ń ṣe kòǹgẹ́ rẹ o. Ẹ ní àǹfààní láti dáhùn béèrè márùn márùn. We have 15 questions. Ìbéèrè kìíní sí ìkẹẹ̀ẹ́dógún. Abẹ́ láti ọ̀dọ̀ Ali Imran Ọ̀pẹyẹmí, mú ìbéèrè.
Ìbéèrè alákọ̀ọ́kọ́.
Ìbéèrè alákọ̀ọ́kọ́, question 1. Wọ́n ní kó sọ ohun mẹ́ta tí ó mú kí ìrun Jímọ̀ yàtọ̀ sáwọn ìrun ọ̀ranyàn yòókù. Àsìkò rẹ ti lọ. Ẹ má gbàgbé wípé 30 ìṣẹ́jú àáyá òun náà ní ẹ ní 30 seconds láti dáhùn béèrè kan gẹ́gẹ́ bí ìṣe wa bá ti ń ṣe bọ̀ látẹ̀yìn. 30 seconds ó ti lọ, ó ti lọ, ó ti lọ, ó ti lọ, ó ti lọ. Ọ̀yá, Bámigbádé Tọ́jì, mú ìbéèrè tiẹ̀.
Ìbéèrè keje.
Ìbéèrè keje, ó kà báyìí pé kí ni ìtanràn ẹni tó bá gbàgbé láti ké Suratu Fatiha lórí ìrun?
Kò ní ìtanràn nítorí pé irun náà ti bàjẹ́.
Allahu Akbar, Allahu Akbar. Ó gba ìbéèrè yẹn dáadáa, ẹ bá mi fún ní máàkì 5 rẹ̀. Kò sí ìtanràn fẹ́ bá gbàgbé Suratu Fatiha, ìrun rẹ̀ ti bàjẹ́. Ali Imran.
Ìbéèrè kẹfà.
Ìbéèrè kẹfà, àwọn wo ló lẹ́tọ̀ọ́ àti wẹ̀ gúúsùlù nifas?
Gúúsùlù nifas nínú àwọn ìwẹ̀ ọ̀ranyàn tá a máa ń wẹ̀ nínú Islam ni. Tá a wá ní ó lẹ́tọ̀ọ́ láti wẹ̀ ẹ́?
Ẹni tó bá ń ṣe.
Subhanallah.
5 seconds to go. Ta ló lẹ́tọ̀ọ́ láti wẹ̀ ìwẹ̀ gúúsùlù nifas? Tó o bá ti mọ ìwẹ̀ tá à ń pè bẹ́ẹ̀, ó mẹ́ni tó yẹ kó wẹ̀. Ṣùgbọ́n
Òkú. Àwọn
Òkú kọ́ là ń wẹ̀ gúúsùlù nifas fún. Ó ṣe ó ṣe. Tọ́yìb.
Ìbéèrè kẹrin.
Ìbéèrè kẹrin, sọ iye ládá tó wà níbi ìrun jẹ̀mọ́. Kéèyàn ó kírun jẹ̀mọ́, ládá mélòó ni ẹni tó bá láǹfààní àti kírun jẹ̀mọ́ ó ní yàtọ̀ sẹ́ni tó dá ìrun rẹ̀ kí?
17.
17. Ẹ̀sọ́ pọ́lọ́ ń tóbi, Allahu Akbar. Ali Imran Ọpẹ́yẹmí.
Ìbéèrè kẹjọ.
Ìbéèrè kẹjọ, ìbéèrè kẹjọ. Wọ́n ní súrà wo ni Sayyidina Umar gbọ́ lọ́dọ̀ àbúrò rẹ̀ Fatima tó fi di ẹni tó gba Islam? Súrà wo ló ń gbọ́ tí àbúrò rẹ̀ Fatima ti ń kà níjọ́ tó ń lọ sílé rẹ̀, tó ń bá ìbínú lọ ní ìtakò ẹ̀sìn Islam, tó wá débẹ̀, tó wá ń gbọ́ nǹkan tí wọ́n ń kà, tó wá wò pé, "Ah, ṣé ẹ̀sìn yín náà ló kọ́ yín ní àwọn nǹkan tó dáa tẹ́ ń kà báyìí, tẹ́ ń wí jáde tó dùn ún gbọ́ létí báyìí?" Lọ́jọ́ náà lọ́hùn tóun náà fi padà wá sùkọ́m pé àfikún òun náà gba ẹ̀sìn, pé àwọn tẹ́ ń wí yìí dáa. Súrà wo?
Súrátù Ikhlas.
Kíláàsì kọ́, kíláàsì kọ́, ronú sí i. Ìkíláàsì kọ́, ronú sí i, ronú sí i. 5 seconds to go. 5 seconds more. O ní ààbọ̀ ìṣẹ́jú 5.
Súrátù Nas.
Ṣúrátù nọ́ọ̀sì kọ́, nọ́ọ̀sì kọ́. Nọ́ọ̀sì kọ́.
Ó ti lọ.
Àkókò ti lọ, àkókò ti lọ, ìdílé tọ́yì.
Ìbéèrè kejì.
Ìbéèrè kejì, ó kà báyìí pé èésù mélòó ló ń ṣe déédéé Alukur'an?
Ẹ jẹ́ bá mi tún kà.
Èésù mélòó ló ṣe déédéé Alukur'an? Ìyẹn ni pé jùsìn mélòó ní bẹ nínú Alukur'an odidi?
30.
30 kọ́, 30 kọ́, 30 kọ́.
Ṣé mo lè tún sọ?
30 kọ́, 30 kọ́.
60.
30 kọ́, 60, 60, torí pé àsìkò rẹ, 30 seconds rẹ ò tí ì lọ, àti ìdẹ́ ṣe pé a fún yín ní option. Òun ló fà á tá a fi fún ẹ ní àǹfààní. Ó gbà á, inshallah rahman. Naam, Ali Imran.
Ìbéèrè kẹrin.
Ìbéèrè kẹrin, ó ti lọ.
Ìbéèrè kẹwàá.
Ìbéèrè kẹwàá, irun wo ni Alukuran pè ní ìrun àárín gbùngbùn? Ìyẹn ni pé nínú wákàtí 5 tá à ń kí, ìrun wo ló wà láàárín bẹ́ẹ̀?
Ìrun tó wà. Asri.
Ìrun asri, Allahu akbar, ìrun asri, ó gbà á, ẹ bá ń fún ní máàkì rẹ̀. Tọ́yì.
Ìbéèrè kejìlá.
Ìbéèrè kejìlá, ànábì Ọlọ́run wo ló ń jẹ́ Abdulgafar? Ànábì Ọlọ́run wo ló ń jẹ́ Abdulgafar?
Ànábì Nuh.
Ànábì Nuha, Allahu akbar, Allahu akbar, ó gbà á, ẹ bá ń fún ní máàkì rẹ̀. Naam, à ń tẹ̀síwájú, à ń tẹ̀síwájú, à ń tẹ̀síwájú. Ali Imran, mú ìbéèrè karùn-ún rẹ̀.
Ìbéèrè kẹsàn-án.
Ìbéèrè kẹsàn-án, Ta ni ọmọ kékeré àkọ́kọ́ tó kọ́ gba Islam lọ́wọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa Sayyidina Ali bin Abi Talib, ó gbà, ẹ̀ bá ń fún ní máàkì rẹ̀.
Ali ibn Abi Talib.
Naam, Tayyib.
Number 16.
Ìbéèrè 16, 1 to 15 ní àpò ìbéèrè tó wà nílẹ̀.
Number 14.
Ìbéèrè 14, dárúkọ iye ẹ̀dá tí Ọlọ́run Ọba Allah dá sórí ilẹ̀.
Obìnrin àtọkùnrin.
Allahu Akbar, ẹ̀dá méjì, ọkùnrin àti obìnrin, akọ àti abo. Ẹ bá ń fún ní máàkì rẹ̀. Nígbà tá a sì ní ìṣẹ́jú 2 kó tó di pé a lọ rèé polówó ọjà, ẹ jẹ́ n fún yín ní ìbéèrè kọ̀ọ̀kan sí i nígbà tá a sì ní. Ó yá, Ali Imran, mú ìbéèrè kan.
Number 13.
Ìbéèrè 13, ààyè wo ni wọ́n ń pè ní Barisak? Tí wọ́n sọ wípé ààyè wo ni wọ́n ń pè ní Barisak, tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa ìpapòdà ẹ̀dá, tí wọ́n ń sọ̀rọ̀ nípa ìgbésí ayé ẹ̀dá, wọ́n wàá mẹ́nubà pé àyè kan ń bẹ tí wọ́n ń pè ní Barisak, àyè wo ni?
Sàárè.
Sàárè kọ́, sàárè kọ́, sàárè kọ́ ni Barisak.
Àlùkìyámà.
A bá ń sọ̀rọ̀ àlìkíyàmọ̀ náà láàmú sọ̀rọ̀ rẹ̀, ìpẹ́ntà ẹ tó bá ti kó àlìkíyàmọ̀ rẹ̀ ti tó, ṣùgbọ́n àyè kan, àyè kan ni tí bá ti ń ṣàlàyé ju bí mo ti fẹ́ fún ọ ní ìdáhùn béèrè yẹn nìyẹn.
Àlìjánnà.
Àlìjánà kọ́, àlìjánà kọ́, àlìjánà kọ́, àlìjánà kọ́, àlìjánà kọ́. Ẹ yá fún Tọ́yìb ní ìbéèrè kan, mo kàn fún yín láǹfààní yẹn, ìbéèrè márùn márùn yín ti pé, ṣùgbọ́n orí ọ̀fẹ́ yìí pé ìṣẹ́jú kan àbí méjì sì sílẹ̀, òun ló fà á. Ó yá.
Number 11.
Ìbéèrè 11, sọ ìtumọ̀ látàkùzù sinnatu wàlà naumu.
Dájúdájú Ọlọ́run ọba kò kí ń sùn, bẹ́ẹ̀ ni kò sì kí ń tòògbé.
Látàkùzù sinnatu wàlà naumu.
Ọlọ́run ọba kò ì tòògbé débi tó máa sùn.
Naam, Allahu Akbar. Dájúdájú tó kọ́kọ́ fi sí yẹn ló jẹ́ kí n tún béèrè yẹn mú fún ẹ. Ọlọ́run ọba kì í tó gbé, ámbèlè wípé yóò sùn. Ámbèlè wípé yóò sùn, ámbèlè wípé yóò sùn. Ẹ bá ń sún wọn sí ojú YouTube dáadáa. Alhamdulillahi Rabbil Alamin. Adúpẹ́ fún Ọlọ́run ọba àlékiọlá, ọba tí ó bá wa bẹ̀rẹ̀ Ramadan 32 FM Ramadan quiz yìí, tí ó sì bá wa bá a débi tí a bá a dé lónìí. Gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n àti olóye nílé, gbogbo ẹ̀yin onímọ̀, a fẹ́ kí ẹ fi àríwísí yín àti gbogbo apá ibi tí ẹ bá wò wípé ó tún kù sí tí a tún fi lè rúgọ́gọ́ jáwé sóbì jù báyìí lọ ní ọdún tí ń bọ̀, a fẹ́ kí ẹ fi ránṣẹ́ sí ojú òpó wa. Ẹ lè fi ṣọwọ́ sí orí 07083196095, 07083196095, tàbí ojúpọ̀ tí Ọláyínká ọmọ Akóredé Mr Yedun, àìfi sí Facebook yẹn. Bẹ́yìn ṣe wò ó, ìwòye yín, àwọn tẹ́ ẹ wò wípé tá a bá tún fi kún, tá a jẹ́ ṣe báyìí, tá a tún fi lè kún, yóò tún jẹ́ kó dùn dáadáa, kó tún nítumọ̀. Ṣùgbọ́n nípa ti àkókò, inshallah, bí Ọlọ́run ọba mi ti ń bẹ tí ó sì mọ iṣẹ́ mi wa kù dé ọdún tí ń bọ̀, á ní àkókò dáadáa jù báyìí lọ. Ṣẹ́ mọ̀ wípé eléyìí náà Ọlọ́run kàn tí ó ti wà nù àkọọ́lẹ̀ Ọlọ́run wípé yóò ṣẹlẹ̀ ni, torí bí bẹ́ẹ̀ kọ́, a ní àsìkò even láti plan dípò wípé àsìkò tá a tẹ̀ tún á lò lórí àtẹ́gùn. Ṣùgbọ́n tọ́lọ́run bá ti kádàrá tí bá ti ń bẹ lákọọ́lẹ̀, àrọ́gbọ́n dá sí àfikún wá sí ìmúṣẹ.
Náà la fi ń dúpẹ́ fún Ọlọ́run ọba àlekè ọlá. Lẹ́yìn náà, a dúpẹ́ fún àwọn aláṣẹ àtòdarí ìkànnì yìí pé bọ́lọ́run ti fi ìròyìn náà sí wa nínú, Ọlọ́run sì pé kí wọ́n tẹ́wọ́ gbà á lọ́wọ́ wa. Bẹ́ẹ̀mi tí máa ń sọ ní gbogbo ìgbà, àtọlẹ̀dọ́lẹ̀ yín wọn ò ní fàràánú kú pẹ̀lú ògo Ọlọ́run ọba àlekè ọlá. Bẹ́ẹ̀ náà ni mo dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn ìgbìmọ̀ Ramadan Committee fún ti Hijra 1442 2021 ti Ramadan 32 FM. Brọ́dà mi, ọmọ ìyá mi dáadáa, Muhammadu Yusuf Badmus Olóyè. Bákan náà, ẹ̀gbọ́n wa Daniel Ṣẹ̀san pé Ṣẹ̀san. Ọpẹ́ wa pàtàkì sí iléeṣẹ́ alálùbáríkà Danabit Homes and Properties, eléyìí tí wọ́n jẹ́ kí a lè máa fakọ́ sí mílẹ̀ǹgbẹ̀. Àwọn náà ni Ọlọ́run fi ṣe agbátẹrù àti ògúnnágbòǹgbò tó jẹ́ igi lẹ́yìn ọgbà fún ètò yìí, 32 FM Ramadan Quiz. Iléeṣẹ́ náà, afọlọ́ Ọlọ́run àfi bẹ́ẹ̀, Ọlọ́run àfàìníkù rẹ̀ àfi bẹ́ẹ̀. Ọlọ́run má jẹ́ kí iléeṣẹ́ náà ó rẹ̀yìn láíláí. Ọlọ́run jẹ́ ó túbọ̀ máa ga, kó túbọ̀ máa gbòòrò. Bẹ́ẹ̀ ni mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn ikọ̀ mi pátápátá látòkè délẹ̀. Ìfẹ́ Olúwa Àyàndìran, captain wa, bàbá ọlọ́bẹ̀ẹ́nu Ramadana ló fún lóko kè é pẹran súná fún wa, ọlọ́wọ́ síbí wa nù. Ali Akéré, mo tún ti fẹ́ pe Imran, ó ti kó sí mi lẹ́nu. Bákan náà, Shabadin Adékúnlé Ìṣọ̀lá ojú odò tèèmọ́ ustaz wa Adédàmọ́lá àmúrò rántí Muyideen. Gbogbo yín pátá, ọba aládùúró tìtì dúró tì ní yóò bá ń dúró tẹnìkọ̀ọ̀kan yín, yóò sì fi gbígbà àdúrà yóò fi ṣe yín lọ́ṣọ̀ọ́. Ẹ ní ṣẹrú ayé, ẹ ní ṣẹrú ẹgbẹ́ nídìí iṣẹ́ pèdèpèdè yìí. Bẹ́ẹ̀ ti fẹ́ jẹ́ tẹ fẹ́ yà ń bẹ̀, Ọlọ́run ó bá yín bá ń ṣe yín bẹ́ẹ̀ wọ́n láì pé méjì Ọlọ́run. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Láàrin bí ìṣẹ́jú 2 sí 3, ẹjá sáré ojú ọjà. Ìṣẹ́jú 2 tá a bá ní náà láàfin kéde ta náà ni ó gbégbá òrókè pẹ̀lú táwa náà ti gbọ́, tá a sì ti wò, tá a ti rí. Àwa náà ti máa pa ibi tí Ọlọ́run kádàrá pé kí nǹkan yìí kó fì sí ní ọdún yìí. Ẹjá rojú ọjà, à ń bọ̀.
Door. 9 Mobile 4G LTE has landed and we are in for the time of our lives. Streaming matches will never be the same. Video calls will be clearer than ever. Work will be so smooth it won't feel like work. That's smooth.
Yes, Ibadan. Enjoy browsing with quality 4G LTE on 9 mobile data plans. Get 2 gigabyte plus free access to social media for 500 naira, 7 gigabyte plus free access to social media for 1,500 naira, and 3.5 gigabyte free data for night streaming on select monthly data plans of 1,000 naira and above. Dial *200*3*1# to get started. T's and C's apply. 9 Mobile.
Ẹ káàbọ̀, olólùfẹ́ mi, ó mà yá yín kẹ̀.
Ó ṣe já yọ̀ǹda kíkí lásìkò tá a wà yìí, jíjẹ mímu ni ọba ń wá ná, kí ni bẹ́ẹ̀ lẹ̀.
Bẹ́ẹ̀.
Ó yá gàrí. Àrà ọ̀tọ̀ mà
Mo ti mọ̀ pé Islamic school ló ń lọ.
Gàrí ló gbé fún mi ò fún mi.
Ó rí ilé ẹ̀pẹ̀ gan. Mo ti mọ̀ pé Islamic school ló ń lọ.
Pé sínú ẹ̀.
Ilé kéwú nìkan ni Ali ń lọ.
Ó ti yá ìjọ àyà mi.
School ló ń lọ.
Ó yá gàrí.
Àròṣà Islamic school wọn náà lọ.
Gbogbo ń tẹ́ ẹ fẹ́ ló ti wà nínú rẹ̀ pẹ̀lú 50 náírà péré.
Ó yá gàrí, bó ṣe wà láládùn ọ̀gẹ̀dẹ̀ bẹ́ẹ̀ náà ló wà láládùn àgbọn.
Bẹ́ẹ̀ lẹ sì lè rà káàkiri gbogbo ilé ìtajà.
Fresh breath is good, but strong teeth and fresh breath is even better. Use Oral-B 2-in-1 toothpaste for strong teeth and long-lasting fresh breath.
Ẹ bọ̀wọ́ yẹn lẹ́gẹ́lẹ́gẹ́ báyìí. Sáìdì àkùtì lọ sùkúl wa. Ayégún. Tàpátá lẹ́yìn sọ yẹn lágbègbè kan wà lápáta.
Oh yes, Titan Rice is a non-mushy, non-sticky, and no-stone Nigerian-made rice. Titan Rice is available for nationwide distribution. For inquiry, please call 0906 007 9714 or visit our website via www.titanfarms.org. You can also earn a fortune by investing with Titan Farms today and earn great returns on your investment. Incredible, isn't it? What are you waiting for? Visit our office today at Titan Farms House, opposite Motor Dealers Association Car Lot, Akala Express, off New Garage, Ibadan.
Titan Rice.
Fídíò yóò ṣó wáyé nàtẹ́lá fi ó súnmọ́ bí.
Product of Titan Titan Rice.
Kò súnmọ́ bẹ́ẹ̀.
As you freely connect to your creator, also stay in touch with your loved ones across all networks for just 12 kobo per second all through this holy month.
Fídíò yìí náà àtúfẹ́ kí wọ́n
Simply dial *152# to enjoy this special voice plan. And if you want to share pictures and videos of fun Sahur moments, dial *312# to get best value Airtel Night Bundle.
Airtel, the smartphone network.
kámẹ́rà
32 FM 95.9, ọjọ́ gbogbo kìkì ẹ̀rín.
Ṣó àwọn ọmọ mi báyìí. Ó wà lórí kọ́ńsó. Alhamdulillahi rabbil alamin. Adúpẹ́ fún Ọlọ́run. Alimran Ọpẹ́yẹmí, ọmọ ọdún 12 láti Aroshat School, Bámigbádé Toyib A láti The Pen School. Àwọn méjèèjì náà ni wọ́n bọ́ sí ìpele àṣekágbá típele ọ̀hún sì ti tẹnubodò lónìí. Inshallah, ìbéèrè mẹ́fà mẹ́fà ni wọ́n dáhùn. Alimran ó ṣe ìbéèrè kíní, ìkejì, ìkẹta àti ìkẹfà, nígbà tó gba ìbéèrè kẹrin àti ìkarùn-ún. Èyí jẹ́ kó ní máàkì 10, ìyẹn 10 point. Nígbà tí Bámigbádé Toyib A, ọmọ ọdún 14 láti The Pen School, ó gba gbogbo ìbéèrè mẹ́fẹ̀ẹ̀fà bídìníláì, ó sì ní 30 point, ìyẹn 30 point. Ìyẹn tó wá túmọ̀ sí pé ẹni tí ó gbégbá orókè, the winner of the 32 FM Ramadan quiz is Bámigbádé Toyib. Kí Ọlọ́run kí ó fi bárọ́kà sí fún un. Inshallah, tó bá di ọjọ́ ọdún, yálà ọjọ́ Wednesday àbí ọjọ́ Thursday, ìkéyìí tí ò bá rí kó bọ́ sí ń bẹ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀, lórí rédíò láàrin aago 9:30 sí aago 11 náà ni a ti ṣe ètò ìfa ìwé ilẹ̀ yìí lé ẹ lọ́wọ́. Àmọ́ kí Alimran Ọpẹ́yẹmí tó lọ, á fún ní ẹ̀bùn eléyìí tí iléeṣẹ́ Danabit Homes and Properties tí wọ́n ní ká fún pé ó jà fitafita tóun náà fi lè yan yọ láàrin àwọn 17 tó fi wá di pé ó ṣe ipò kejì nínú ìdíje ọ̀hún. Kọ́lọ́n kí ó jẹ́ kí àwọn méjèèjì kún ní àlùbáríkà. Mọ́ ṣe léyìí ní ìbálẹ́jọ́ aburú fún àtàwọn ọmọ ìyá àtàwa náà, kó bá a ṣe ní okùnfà oríire fún wọn tí wọ́n tún fi máa múra sí ẹ̀sìn Ọlọ́run àti ẹ̀kọ́ wọn nípa ìwé àti kéwú wọlá ìpè méjì Ọlọ́run. La hawla wala quwwata illa billah aliyyil azim. Eléyìí náà ni òpin, ṣùgbọ́n tó yẹ pé a tún pàdé ní ọjọ́ ọdún gangan tí a ti so gbogbo ẹ̀ lẹ́nu nígbà táwọn fa ìwé ilẹ̀ létọ́ yìí Bámigbádé àti àwọn òbí rẹ̀ táwọn fà á lé wọn lọ́wọ́ ní ọjọ́ ọdún, yálà on the 12 Wednesday tàbí on the 13 Thursday, aago 9:30 sí aago 11, inshallah Rahman. Lórúkọ gbogbo àwọn ikọ̀ mi àti àwọn aláṣà tó darí ìkànnì fẹ̀yìn ẹ̀ àti gbogbo àwọn tí Ọlọ́run ló ń sábàbí, pàápàá jùlọ Danabit Homes and Properties, onísábàbí dáadáa ni wọ́n láti jẹ́ kí eléyìí kó ṣeé ṣe. Ọlọ́run bá dúró tì wọ́n, bá wa kún wọn lọ́wọ́, ṣó ẹ̀mí gbogbo wa ju ọdún tí ń bọ̀ lọ, torí mọ̀ pé lọ́dún tí ń bọ̀, inshallah, alárí ó jàgbá, nǹkan ó gbé nǹkan hànú, yóò sì fẹ́jú jù báyìí lọ. Abdulwasin Ọláyínká ọmọ Akóredé, Mr Ayédùn yín náà ni abúrídéwánullah. Asalaamualeykum wa rahmatulahi wa barakatuhu.
Níbo la ń pè bí o? Níbo la ń.